Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor, Adedimeji Lateef and his beautiful wife, Bimpe Oyebade were seen in this video paying visit to the whole of Egba land. Grab your popcorn, get a juice and enjoy the video. Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Ọkọ mi ò ará ọ̀tà ìgbọ́mọdé àtẹ̀lé ọmọ onímọ̀ fún àjìná ọmọ ẹlẹ́sàn ànádòwú ọmọ amújẹmúra ọmọ amújẹmúta ọmọ amẹ́lẹ́yìn kòkò ọmọ amújẹmúra ọmọ bó ló gbólógbó tó ní wáyé àìkò ló gbó ọmọ obìnrin pupa òdìbò lẹ́yìn kòkòrò jẹ́ ń ṣàlejò inú ìwà ilé òmàlejò ọmọ ọbẹ̀ òní kò jẹ́ kó ní ọmọ àwọn onífẹsẹ̀ tó lè onífẹsẹ̀ tó lè ọmọ oníwúfẹ́.
Bóun mi máa fòyìnbó kọrin o. Bóun mi máa fòyìnbó kọrin. Tiwa yàtọ̀ sálárì wẹ́wẹ́. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tí mo bá fòyìnbó kọrin, àwọn elédè àfọ̀sí wẹ́wẹ́ kọ́ Gẹ̀ẹ́sì o. Àyìnlá rẹ̀.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.